Èmi dé, wọ́n gba èmi níbí, àwọn tó wà ní Paris àtàwọn tó wà ní England, tó wà ní London àtàwọn tó wà ní Amẹ́ríkà, wọ́n sọwọ́pọ̀, wọ́n gbé mi dìde. Kí n tún dé Benin ní 22 ọjọ́ Jímọ̀ mo kò ń bí. Wọ́n sì ti mú láti 18 sí 20, 18, 19 ni wọ́n ti mú. Donc ó ti wà lọ́wọ́ àwọn ọlọ́pàá títí èmi fi dé Kòtónú ní alẹ́ ìjọ Jímọ̀, èyí ní já sí 22, 23. Wá Saturday mo ṣẹ̀ṣẹ̀ wá rí, níjọ́ tí mo rí, wọ́n ti dì í ní ọwọ́, ẹ̀rù ń bà wọ́n pé kó má bàa dá tébù nítorí ọlọ́fẹ́ ni. Ọlọ́pàá ń sọ fún mi pé tí òun bá lè túnlẹ̀ tó bá fi lọ mọ́ òun lọ́wọ́, wọ́n bọ̀ ọ̀ṣọ́ fóun. Kò ṣẹ̀ṣẹ̀.
Ẹni pé wọ́n máa gbaṣọ lára ẹ̀, wọ́n dẹ̀ máa gbaṣẹ́ lọ́wọ́ ọlọ́pàá.
Wọ́n gbaṣẹ́ ní ọwọ́ ẹ̀ nítorí wọ́n ti sọ̀rọ̀ sí òun létí ń pé ọlọ́fẹ́ ni.
Sunday Igboho lè dọ̀fẹ́.
Ó lè dọ̀fẹ́.
Ó sì lè di nǹkan míì.
Ó lè di nǹkan míì, ó lè dológbò. Ṣe bẹ́ẹ̀ sí ààrẹ nílé ẹ̀, wọ́n yìnbọn fólógbò. Bí nípa pé ó dológbò ńgbà tí wọn ò rí ni, wọ́n pa ológbò ńbẹ̀. Àwọn nǹkan bẹ́ẹ̀ ni wọ́n sọ sétí fáwọn ọlọ́pàá Benin ní wọ́n bá ṣe so mọ́wọ́ títí wọ́n tú ìyàwó ńlẹ̀, wọ́n tú Wọ́n tú ọkọ ńlẹ̀ títí mo fi débẹ̀ ní àárọ̀ Saturday.
ọkọ lẹ̀.
Nígbà tí mo wá débẹ̀ láàárọ̀ Saturday, mo wá ní kí ló lè jẹ́, kí ló ṣe? Wo ọmọ Sunday ni pé ajìjàgbara ní Sunday, activist ni, human rights ni ẹni tẹ́ mú. Ẹjọ́ wo ni ẹ̀sùn wọn náà fi kàn án? Ó ní ẹ̀sùn pé ó fẹ́ gbàjọba, ó fẹ́ ṣe ẹni tó fẹ́ gbàjọba, ṣé ó jalè ni? Àbó bábìnrin sùn tipátipá, àbí ó jẹ wọ́n lówó ni kò sanwó lẹ fi mú sí custody yín? Ẹni ẹ̀wọ̀ wọ̀nranwọ̀nran tẹ́ tí tẹ́ ń kó sọ lẹ́nu ní yóò dọ̀fẹ́ mọ́ òun lọ, tó bá lọ wọ́n gbàṣọ mu ni ọ̀rọ̀. Òfin sọ pé tó bá lọ kí wọ́n gbàṣọ mọ́ ẹ lọ, àbófin ní tí ọba wáyé bẹ́ẹ̀ kí kò di ní ọwọ́ kó má di lẹ́sẹ̀. Ló wá sọ fún mi pé wọ́n ní wọ́n yìí ṣe bẹ́ẹ̀ ń bò mí. Àwọn yóò dológbò, yóò dìgbà, yóò dìgbà. Gbogbo àwọn ẹgbẹ́ yìí ní kó lọ́kọ̀lọ́. Ẹ ṣe gẹ́gẹ́ bí ẹni tí ò ní dá nǹkan kan, tí ò sì ní dọ́fẹ́, kẹtù kínní kọ́ lọ́wọ́ ẹ̀. Màá ní ń pe àwọn adájọ́ tó bá sáré ṣe. Mo bẹ̀ sí ń pa àwọn èèyàn, mo bẹ̀ sí ń pa àwọn èèyàn. Mo bá sọ pé kí n lọ gbòòrò, kí n lọ wo àwọn adájọ́, kí n padà, kí n tún dé. Ó ti tú. Òun náà ló pàdé mi lọ́nà pé àwọn ti tú. Ó tú, ó ní bẹ́ẹ̀ ni. Ǹjẹ́ mo lè rí? Ó ní rí kí ṣe sùúrù díẹ̀. Mo bá ṣe sùúrù fún díẹ̀, ló bá pè mí wọlé. Ìyàwó ẹ̀ sì ti wà pẹ̀lú mi lẹ́ẹ̀kan náà, Professor Akintoye Banji. Nígbà tí mo ti dé, wọ́n ti ń pè mí. Nígbà tí mo fi lọ gbòòrò tí mo ń bọ̀, wọ́n ti ń pè mí. Mo ní mo ti sọ mágọ̀ ọlọ́pàá náà pé mo lọ ṣàwọn òwe ní gbòòrò ni. Wọ́n á ní tí n bá dẹnu ọ̀nà náà, ń bá ọmọbìnrin kan bẹ̀. Ìyàwó ẹ̀ ni. Bí mo ṣe ń sọ̀kalẹ̀ nínú mọ́tò, mo sì ń dẹnu ọ̀nà àgọ́ ọlọ́pàá náà. Lẹ́ẹ̀kan náà ni ìyàwó náà, mo rí lọ́kàkà lòun náà dùbọ̀. Mo ní èmi ni lọ́ọ̀yà tí wọ́n gbé wá láti Paris. Wọ́n á sọ fún mi pé, mo ní kó dúró díẹ̀ kí n wọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Mo ṣe wọ̀dọ̀ ọlọ́pàá, ọlọ́pàá sọ fún mi pé òun ti tó. Pé kí n dúró díẹ̀, kó òun ṣe nǹkan kan, kó òun mú mi wọ ọ̀dọ̀ ẹ̀. Mo wá padà síta, mo ní wọ́n ti tú, mo wá sọ fún ìyàwó pé wọ́n ti tú nǹkan fún kò ní ọwọ́ ẹ̀. Nísìn tó ó ní wọ́n tú, mo níbẹ̀ ni. Ǹjẹ́ òun lè rọ́kọ tòun? Mo ní ó rí nígbà tẹ́mi ti dé. N bá padà lọ, wọ́n bá mú mi dọ́dọ̀ ẹ̀. Àti mo jáde síta, mo ní mo ti rí. Wọ́n á sọ fún mi pé kí bá wọn sọ kó òun rí bí láti ìjọ́ tí wọ́n ti fi òun lẹ̀. Ṣé mo darí ìjọ́ Monday ni wọ́n mú wọn ní ká wí? Rí bí láti ìjọ́ tí wọ́n ti fi òun lẹ̀. Ṣé mo darí ìjọ́ Monday ni wọ́n mú wọn ní ká wí? Láti wọ́n fòun lẹ̀ ní ìjọ́ Àlàmísì. Kò rọ́kọ ẹ̀ láti ìjọ́ Àlàmísì náà títí, àti pé náà inú yàrá ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n kó wọn, tí wọ́n kà kó wọn lọ ilé ẹjọ́ níjọ́ kan náà. Ó ní òun fẹ́ rí Májàsọ́lá ní pé ọkọ ẹ̀, òun fẹ́ ró lóyè. Wọ́n á sọ fún ọlọ́pàá pé bọ́, ẹ jẹ́ kó rí ọkọ ẹ̀. Ọlọ́pàá náà sì gbà fún mi pé yóò rí, kí n sọ fún pé kó wá. Mo wá tó mo wọlé, ló bá ra oúnjẹ fún un. Ọgbà yẹn mo ti jáde, mo ti lọ pe dókítà wa, nítorí ó ti sọ fún mi pé ara fẹ́ máa dùn ún. Apá tẹ́ wí náà, ó fi hàn mí. Mo pe dókítà wa lẹ́ẹ̀kan náà, dókítà náà sì wá wá. Ó ṣe ìwòsàn fún un, ó kọ ìwé fún un. Nígbà tá a ríra, ṣé mo fẹ́ràn Yorùbá púpọ̀. Àdìmọ́ra wa lẹ́ẹ̀kan náà, ẹnìkan tèmi náà fẹ́ rí ni. Àmọ́ kò sí nǹkan kan tí ó mú mi pàdé ẹ̀. Bóyá èyí tó ṣẹlẹ̀ yìí náà ni Ọlọ́run fẹ́ kó ṣẹlẹ̀ ká lè fi dìmọ́ra wa.
Nígbà tí wọ́n yọ jáde kó ní ààyè tí wọ́n gbé sí, lẹ́ẹ̀kan náà la dì mọ́ra wa lẹ́ẹ̀kan náà. Mo ní ta ló ní kí wọ́n ṣé wọ́n wà nínú wọn sọ kankan mẹ́ lọ. Ó ní ọlọ́pàá ló wá bá mi nísìnyí pé lọ́ọ̀yà Fálọlá ní kí wọ́n tó wọn. Mo ní mi ni. Mo á yọ fọ́tò ẹni tó rán mi wá fún ìyẹn, lọ́ọ̀yà Ọlásùpọ̀ Òjó. Mo ní ṣé o mọ ẹni? Mo á fi hàn lérí WhatsApp. Mo ní ṣé o mọ ẹni yìí báyìí? Ah, ó ní lọ́ọ̀yà Ọlásùpọ̀ Òjó ni. Mo ní àwọn tí wọ́n fi mí ránṣẹ́ ni ọ̀kan náà àwọn lọ́ọ̀yà tó pè mí láti Nàìjíríà tó connect mi mọ́ àwọn tó wà ní London. Wọ́n á fi Heritage fi hàn. Ǹgbẹ́ iṣẹ́ ọmọ ẹni tó ń pè ní Heritage? Ó ní wọ́n mọ àwọn. Mo ní àwọn tó fi mí ránṣẹ́ ni ẹ̀yàn dáadáa ni. Apá kan ń dùn wọ́n sì ó tún fẹ́ pé ká lọ yẹ̀ wò nínú radio echography, radiography.
X-ray, pé kan ti x-ray ẹ̀ wò.
Kí wọ́n wò ipa kan ń bẹ níbí báyìí fún.
Ìyẹn àpá.
Ẹni àpá.
Àpá kékeré kan wọn ló wà ní ẹgbẹ́ olóyè.
Bẹ́ẹ̀ ni, wọ́n kọ ìwé fún wọn, ara ń dùn ṣe mọ̀ pé ẹni tó bá gbé nu handcuff fún ọjọ́ pípẹ́, ibà yìí lè máa dùn ọrùn wọn. Akọ̀wé wọ́n kọ̀wé ara dúdùn fún lóríṣiríṣi. Wọ́n lo ìwé fún àwọn ọlọ́pàá bá mi lò. Nígbà tó ti jọ́ kejì tó tún ní kò tí ì balẹ̀ dáadáa, a tún lọ mú dókítà míì wá fún òun náà tún kọ ìwé fún. Nítorí tára ẹ̀ ò bá le, tó bá lọ ilé ẹjọ́, ò ní lè sọ̀rọ̀ dáadáa. Gbogbo ìyẹn la kọ́kọ́ yanjú náà kí ó tó wá di Monday tí wọ́n á gbé lọ ilé ẹjọ́. Nígbà tó wá dé ilé ẹjọ́ láàárọ̀ ọjọ́ Monday, inú gbádùn ló wà. Ìjọba Benin tọ́jú ẹ̀ púpọ̀. Kẹ́yìn kó ti
ẹ̀gàn kò.
Kẹ́yìn kó ti tẹ̀gàn kó. Nítorí gbogbo nǹkan táwọn èèyàn ń sọ pé nígbà tí wọ́n mú ní airport, wọ́n falẹ́wò ya, wọ́n lù ú, wọ́n ṣe wá, kò rí bẹ́ẹ̀. Wọ́n ló lóye. Nǹkan tí kò yé àwa ọmọ Yorùbá ó pọ̀. Wọn ní kó má ṣòṣèlú láyé. Wọn ṣe lẹ́wọ̀ ní pé kó má lè sọ̀rọ̀ sọ̀rọ̀ òṣèlú. Nítorí ẹ̀tọ́ ọmọ èèyàn ní kéèyàn sọ bí ṣe ń fẹ́ kí wọ́n darí ìlú ẹ̀ gbà. Tó bá rí nǹkan tí ò dáa tíjọba kan bá ń ṣe, kì í ṣòye ìdílé, oyè ìjọba yìí ṣòye ìdílé ẹnìkan wà tí a máa ní àwọn lọ́balọ́ba tẹ́ rí yẹn ò lè sọ̀rọ̀ sí wọn nítorí wọn ìjọba ń dílé ẹ̀. Èyí báyìí kò rí bẹ́ẹ̀. Gbogbo ọmọ Nàìjíríà ní dìbò fún àwọn president, ẹ tún máa ń dìbò fún àwọn governor ni. Bí a bá wá ń darí ìlú lọ tí ò bá tẹ́ yín lọ́rùn, òfin Nàìjíríà, òfin gbogbo àgbáyé, gbogbo ayé ló mọ̀ yẹn ń pẹ́ ẹ lè sọ sí ọ̀rọ̀ òṣèlú. Nǹkan tí olóyè ṣe kò sẹ́wọ́ ń bẹ́ẹ̀, kò rú òfin. Àwọn tí wọ́n lọ lé ẹ̀ lọ yìnbọn, àwọn ni wọ́n jẹ̀bi. Nǹkan tí ó ṣe jẹ́ pé ńgbà tá a mú tí a ti ń declare wanted, a gbọ́dọ̀ mú náà ni ká wádìí nǹkan tí wọ́n fi ń lé bọ̀. Nǹkan tó fúngbà tí wọ́n sì mú wọn, àgọ́ ọlọ́pàá ni wọ́n kó wọn lọ. Tá a bá sì ti mú èèyàn, ká tún lè wádìí ẹ̀ bá a ṣe ń ṣe fún gbogbo èèyàn náà láṣẹ. A lè so ọwọ́ ẹ̀ mọ́lẹ̀, a lè ṣe gbá, a lè ṣe àwọn. Àmọ́ gbà tá a bá ti wá ríran rí bí ọ̀rọ̀ ṣe lọ tó gba lọ́ọ̀yà tí tó dé tí wọ́n jẹ́ kí lọ́ọ̀yà lè dá sínú ẹ̀, ṣé bí kí ààrẹ jẹ kí àṣìṣe kó mọ̀ wọnú múmú èèyàn ni wọ́n ṣe jẹ́ kí lọ́ọ̀yà kó ti bẹ̀rẹ̀ sí máa tẹ̀lé èèyàn láti ọgbà ọlọ́pàá. Tó bá rí lọ́ọ̀yà tọ́lọ́hún gbà fún, tó ti mọ ọwọ́ ẹ̀, tó mọ ìtàn tí ó fi bá àwọn ọlọ́pàá sọ̀rọ̀ pé wà kí ló ní, kí ló gbọ́ pé ó ṣe. Tó àsìkò tí wọ́n bá mú èèyàn sọ́gbà ọlọ́pàá, investigation ló bẹ̀rẹ̀ níbẹ̀, wọn lè tí ì dájọ́ ẹ̀. Ìbẹ̀rẹ̀ ìwádìí tẹ̀ ti ṣe, kí lẹ gbọ́ pé ó ṣe. Tó bá rí lọ́ọ̀yà tí ó bá rí ọlọ́pàá tó mọ ọwọ́ tí ó fi bá ọlọ́pàá sọ̀rọ̀, nítorí àgọ́ ọlọ́pàá àṣẹ náà máa ń pa ń bẹ̀. Tí wọ́n bá wọ ọbẹ̀ tó jẹ́ lọ́ọ̀yà tó fẹ́ tàn fi bí pé kí lẹ gbọ́ pé ó ṣe, tó ṣe bí ọlọ́pàá pẹ̀lú ẹ̀, tó tí wọ́n náà ń gbéra ẹ̀ sáyé ọlọ́pàá pé àjọ ń ṣiṣẹ́ ni, ìwọ ò ṣe tiwọ̀, èmi náà ò ṣe tèmi. Kí ni ká wí pé ó ṣe nísìn? Kí lẹ gbọ́ nínú investigation? Kí lẹ gbọ́ lẹ́nu ẹ̀? Kí lẹ̀yin wá gbọ́ níbòmí? Ọlọ́pàá ó sàsọ kẹtì ṣé nǹkan tẹ́ gbọ́ ni èyí bá yóò tó ẹ̀ṣẹ̀ tẹ́ fi so mọ́lẹ̀. Ẹ̀ṣẹ̀ ti sọ fáwọn adájọ́, nítorí àsìkò tá a wáyé àti ìdédé ẹjọ́, ẹ̀ ń ṣe ìwádìí lọ́wọ́ ni, ẹ̀ ń kó àwọn evidence jọ lọ́wọ́ ni. Wọ́n bá tẹ́ rí yìí kò ní sá lọ bìkan, èmi dúró fún yín, kò ní sá lọ, ẹ tú lọ́wọ́ lẹ̀. Bí wọ́n ṣe tó nìyẹn tí wọ́n fà á sí pálọ̀ tó dáa, báwo lẹ máa ń pè é, àyè tí àwọn ẹ̀jẹ̀ mùkẹ́mùkẹ́ wà, wọ́n gbé jókòó síbẹ̀ làwọn ń lo ìwé fún nísìn.
Nítorí àkọ́kọ́ nǹkan tá a ṣe fẹ́ni tí wọ́n bá mú bẹ̀ sínú àhámọ́, tá a bá gbé jáde, àkọ́kọ́ gbé dókítà fún náà kí wọ́n kọ̀wé fún un. Nítorí àti mọ̀ bí tẹ́jọ́ parí sí, kì í ṣe ẹlẹ́wọ̀n, kì í ṣe ẹni tó jalè, kì í ṣe ẹni tí wọ́n ní ó ti ṣẹ̀wọ̀n rí. Donc ó jìjàgbara ni. Bá a bá sì wà nílùú tí kò bá sáwọn tí ò máa jìjàgbara, àwọn tó wà lóye wọn mọ̀ ká tí ń ṣẹ̀ níbòmíì. Ẹ̀yin tí ẹ̀ ń jìyà látara oyè tí àwọn ń ṣe, ẹ̀yin lẹ lè mọ nǹkan tí ń kàn yín, ẹ̀yin lẹ mọ̀ sọ̀rọ̀ ni àwọn tọ̀hún ò fi gbọ́. Tó bá sì wá bí wàhálà, ó di dandan kó sá. Màjàmásálà fi mọ akin lójú ogun. Donc sísá tó sá wá Benin yẹn, ẹ̀tọ́ tiwa ní tí ká sábà náà wọ́n ń wà ní Nàìjíríà, ẹ̀tọ́ wa ní ká mú ká béèrè dí. Tó bá ti wá jàre, ká túlẹ̀ kó máa lọ bí ti lọ. Nǹkan tó fà á tí a fi mú nìyẹn.
Ẹ ṣeun, lọ́ọ̀yà wa. Ẹ jọ, ìhà wo ní ìjọba lẹ́bẹ̀ẹ́nà gángan tá kọ sí ọ̀rọ̀ yìí? Torí a rí pé gbogbo ẹ̀ ti ṣe kí wàá ní ìhà tí wọ́n kọ sí ọ̀rọ̀ yìí gangan báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí? Torí ọ̀pọ̀lọpọ̀ Nàìjíríà wọ́n wò pé ó yẹ kán ti tú Sunday Igboho lẹ̀, kí Sunday Igboho ti free. Kò wá yé àwọn Nàìjíríà. Àwọn kan sọ pé wọ́n fẹ́ lo politics lérí Sunday Igboho.